Daddy, àwọn kan tó ṣàlàyé ní abẹ́ intro yẹn, ṣó yé yín? Ó yé yín dáadáa? Kò sí ìbéèrè? Okay, that is good. Candlestick yìí náà ńkọ́? Ó ń lọ. Okay, that is good, that is good. Inú mi dùn, inú mi dùn. So inú mi dùn pé àwọn daddy tètè máa ń dé class. Ṣe rí kinní kan tó wà láyè ni pé àwọn èèyàn wa, wọ́n ń fẹ́ máa ń wá wùrùwúrù to the answer, short cut.
Wà ní introduction wa pé we need to have more
Ẹ̀hẹ̀, and then àwọn èèyàn wọ́n fẹ́ máa sapá. Ó dàbẹ̀ ni pé èèyàn tí ó fẹ́ jẹ àgbàdo, tí ò gbin àgbàdo, tí ò dẹ̀ ní owó tó máa fi ra àgbàdo, tó dẹ̀ fẹ́ jẹ àgbàdo, á lọ jalè, á lọ sí oko lóko, wọ́n dẹ̀ máa mú. Now, last class wa, mo rí pé àwọn tó wà níbí, ní àárín àwọn tó wà níbí, mo rí pé ẹ̀yin lẹ jẹ́ daddy sí wa, tẹ jẹ́ bàbá fún wa, cause ẹ tó bí mi lọ́mọ mo ṣe wà báyìí, even gan last born yóò máa jù mí lọ. Ẹ̀hẹ̀. Now, ní kíláàsì now, ẹ̀yin nìkan báyìí lẹ wà ní class, àwọn tó kù báyìí wọn ò wá. Èyí tán lè fi wá ni pé wọ́n ti make profit, wọ́n ti rí owó ti wọlé, wọn ò wá. Now, ìdí tí wọ́n fi wá ni pé owó tó wà ní ọwọ́ wọn, ti wò pé weekend ti yá, but owó yẹn ni ó wà ní ojú wọn, wọn wá ìmọ̀, but ẹ̀yin wá pé mo fẹ́ mọ̀ kan tí ó ń ṣẹlẹ̀, àwọn owó tí wọ́n post yìí, báwo ni wọ́n ṣe ń ṣe. Now, àti bẹ̀rẹ̀ báyìí ni ẹlòmíì àti máa láti máa kọ́ ilé ẹ̀ bí ó ṣe fẹ́ kó rí. Irú èní báyìí kàtà fẹ́ sọ lé ní báyìí, wọ́n máa miss ẹ̀. Tó bá dẹ̀ yẹ pé wọ́n máa explain ní ọ̀la, explanation tí wọ́n ṣe lé ní báyìí kò ń ṣe, kò possible pé gbogbo ẹ̀ 100% ní tutor yẹn tó máa give gbogbo ẹ̀ fully, kò possible. So ẹ̀yin náà ṣe ń jẹ́ wọn lé ní, right? So màá fẹ́ kẹ́ take class yìí, kẹ́ take it serious, because kò sí shortcut ń bí, kò sí miracle ń bí, kò sí pé mo mà àdúrà gbà. Àdúrà máa ń gbà ọ̀bọ̀, àdúrà kì í gbà ń bí o. Àdúrà tẹ̀lé gbà ni pé Olúwa fún mi ní ọpọlọ àti ìmọ̀ àti òye. Kò sí pé mo ní jùjú, mo lè dífá, mo lè ṣe gbogbo ẹ̀, ìyẹn ò work ń bí o. Tó bá ti lè miss ẹ̀, ó ti miss ẹ̀ nìyẹn. Tówó bá ti ń jóná, ti ń jóná lọ nìyẹn. Tó bá dẹ̀ ń lọ ní èrè, ó ń lọ ní èrè náà nìyẹn. So kò tá nílò ni pé ká ṣí ọkàn wa kalẹ̀, ká ṣí etí wa kalẹ̀, ká ṣí ojú wa náà. Kó tó bá ti ń kọ́ wa, ká yẹ kó máa wọ inú etí wa. Tó bá tún ṣe ń wọ inú etí wa, kó má tún gba the other end, kó má gbà jáde. Kò máa rí i pé last time ẹ sọ pé, is it not, ṣé àná ni èmi àtẹ̀yìn tajọ ríra sà? Ṣé àná ni àbí jẹ́ta? Ẹ̀hẹ́n. Ìdí tí mo fi wá sí kíláàsì ilé ni pé ó wà lára ìdí yẹn, because ẹ sọ, ẹ̀yin náà ẹ wà ń bẹ̀ sà, tí wọ́n fi sọ pé wọ́n rí àwọn owó tá à ń post nínú group, ó wọ̀n náà káwọn náà ti máa trade. Tẹ wá sọ pé pé ẹni tí ò wá nǹkan tó ń lọ pé kò ní fara. Ẹ sọ bẹ́ẹ̀ ni pé ẹni ẹ̀hẹ́n, ẹ lówó ẹ̀yin náà kẹ́ ti ẹ̀hẹ́n. So ẹ̀yin wá sọ pé ẹni tí ò bá mọ kínní pé kò ní fi ara balẹ̀, pé á kàn lọ jó owó sọnù ni. Yes, èèyàn gbọ́dọ̀ fi ara balẹ̀, because ẹ fara balẹ̀ so that ìkọ́ ta fẹ́ kọ́ yín, tó bá ti yé yín, owó tó wà ń bí yìí ó rí bí yanrìn òkun ni. Ṣé ààrẹ èèyàn tó lè ka yanrìn òkun tán ni? Kò possible. Bẹ́ẹ̀ náà ni owó tó wà ń bí, owó tó wà ń bí yìí every day, every day, kò àṣì wọ́n ti kọ́ yín transaction tí wọ́n ṣe ń bí, ẹ̀hẹ́n, kò ṣe náírà o, dollars, trillions. Ẹ̀hẹ́n, so Nàìjíríà gan wọn lè mú 500 billion gan nú ẹ̀. Wọ́n máa ní kí gbogbo Nàìjíríà kan máa lórí foreign server kan máa fi trade, a lè even gan $100 billion gan a lè gbà ń bẹ̀ bóyá tóbi tó kọ́ máa ní individual. So èlò lẹ need nínú 6.6 trillion? Ó dẹ̀ máa wà forever ni. The only reason that sọ pé forex market o, crypto o, stocks o, commodity, ẹ máa trade ẹ̀ mọ́ ni pé tíjọba bá ti ní pé anywhere tẹ́ bá lọ, ẹ máa rà kan ní ọ̀fẹ́, ẹ má ná owó mọ́. Ìyẹn nìkan ló máa sọ pé end ti dé sí forex ẹ̀ tí ò dẹ̀ possible, kò possible, kò possible. So for as long tá a bá ná owó, lẹ́yìn owó, owó ló tún máa kàn. Lẹ́yìn tó bá tún kan owó, á tún kan owó. So bẹ́ẹ̀ ni. So now, ẹ máa rí i pé àwọn trade kan tá à ń take inú community wa, àwọn kan tá à ń kọ́ yín náà ni à ń lò, àfọwọ́ bo anything. Bó tilẹ̀ jẹ́ pé àwọn kan míì tá à ń lò ẹ̀ tí débẹ̀ dídì ni pé baby nìyẹn, ẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀ ni, díẹ̀díẹ̀ lè máa bẹ̀rẹ̀, cause tá a bá fẹ́ gun igi ọ̀pẹ, ṣàmàrẹ́yìn tó máa gùn láti òkè.
Á kàn bẹ́ sí òkè, ó máa bẹ́ láti àti abẹ́ ni nà. Bẹ́ẹ̀ náà ni ọmọ tá a bí á máa dàgbà díẹ̀ díẹ̀. Tó bá ṣe ń dàgbà náà ni knowledge á máa expand. So bí ó ṣe wà nìyẹn now, because tẹ́ bá wo most of àwọn nǹkan tí à ń ṣe ń bí báyìí, fún àpẹẹrẹ, ẹ ká wo àwọn nǹkan tí a ṣe ń bí yìí, àwọn nǹkan tí a sì máa kọ́ yín tàbí lára àwọn nǹkan tá a ti kọ́ yín náà ni a lò tá a fi take trade tó wà ń bí. GBP USD tá a ti ń trade láti ibi láti last week, pin bar tẹ sọ lẹ́ẹ̀kan yẹn, ó wà lára kan tá a lò ń bí tá a fi wọlé, tá a fi sell. Gẹ́gẹ́ bí a dẹ̀ ṣe ń sọ̀rọ̀ báyìí, sell yẹn sì ń lọ. Ẹ̀yin náà máa rí àwọn picture àwọn èèyàn tó ń send post, tó ń send oye tán ti profit. Ó dẹ̀ sì ń ṣe kí ni, ó sì ń lọ, ó sì ń lọ. But àwọn míì náà máa ṣe di pé, ah, pin bar ni wọ́n lò ń bí o, ah, mo ti mọ trading, wọ́n máa lọ. But kò ń ṣe pin bar ẹnìkan ni a lò, but àwọn tó jẹ́ senior báyìí, àwọn máa mọ̀ nǹkan tí a tún lò ń bí tá a fi mọ́. But level tẹ̀síwá báyìí, wọ́n pé, ah, pin bar ní ìyẹn sì ń lọ. So now, tẹ́ bá tún wo trade míì tá tún take, tẹ́ pé tá tún trade nínú market yìí náà, wọ́n ti máa kọ yín bí dark cloud, bearish engulfing, àwọn kìíní wọ̀nyẹn. Ẹ tún wo pin bar bí náà, something like bí dark cloud. Ṣẹ́rí ìgbà tí mo wọ trading last week, ẹ wo pin bar, ṣẹ́rí shooting star. Ìgbà tí mo wọ trading bí tí mo send ẹ̀ nínú group community wa, mo send ẹ̀. Ìgbà tí mo tún wo another one, mo tún send ẹ̀ pé, ah, mo tún add mọ́ o. Ṣẹ́rí pin bar tí a fún yín yẹn báyìí, ṣẹ́túrí ìlà kan tá a fà síbi ta ní 0.8, 0.6, ó tún tún reject ẹ̀. Wọ́n sọ fún wa pé àwa táwa nu trade yìí o, ẹ̀ ká trail sórí bíi a tún lè add mọ́ fún more sell. So kò sí magic ń bí trading, ò kí ń ṣe irọ́. It's a business, it's a skill. Bí a ṣe ń lọ sí university, a lọ ń kọ́ pé mo fẹ́ da doctor, mo fẹ́ da engineer, bẹ́ẹ̀ náà ni trading. So àwọn tá a bá wà ní class, a gbọ́dọ̀ ní mindset pé mo wá kọ́ skills kan, mo wá ní ìmọ̀, mo wá kẹ́kọ̀ọ́ ni. So that is it. Ẹlẹ́kejì nìyẹn o. Now, àtúndé tẹ́ pé àtú add ilé tá add lóru èní, tá add lánàá, ṣẹ̀rí àwọn ilé tá tún add lé ní báyìí, ó tún tún ń lọ nìyẹn. Ilé tá tún add ní àná náà, ṣẹtúrí ṣẹtúrí. So kò sí magic ń bí. Ìyẹn wá sọ pé, ah, gbogbo trade làwọn máa win o. Ah, kì í jẹ́ àwọn tó yẹ pé win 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 nìkan ni, bí i platform kan tó parun, tó pín yẹlẹyẹlẹ, tó jẹ́ pé win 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 ni. Ẹ̀hẹ́n. So tẹ bá ń lose, loss ní fún àpẹẹrẹ, bóyá ẹ ń take trade now, ẹ wá ní loss, bóyá loss yín, bóyá orí tí ẹ ń risk is $500, ẹ wá ní $500. Tẹ bá ń win, eléyìí minus, bóyá ẹ ń win 1,000, ó ń plus, tàbí bóyá ẹ ń win bí one five. Ìyẹn náà ń pè ní pé èèyàn ń ṣòwò, ó ń jèrè. Nọ́mbà ìta bá ń ṣòwò náà, ó ní àwọn nǹkan tó yẹ pé a máa fowó máa rà. Tẹ bá lọ sí ọ́fíìsì yín, tẹ̀ lọ sí ṣọ́ọ̀bù yín, ẹ wọ mọ́tò, ẹ ra epo sí mọ́tò, ẹ jẹun, ẹ sanwó ná, ẹ sanwó ṣọ́ọ̀bù, ẹ sanwó ọmọṣẹ́, ẹ sanwó call card, oríṣiríṣi owó lẹ máa san. Tẹ bá ti wá ta ọjà tán, nínú èrè tẹ rí, àwọn expenditures, owó tẹ ti ná, ẹ yọ kúrò. Ẹ wá wọn pé, ah, ní oṣù yìí o, ní ọ̀sẹ̀ yìí o, mo ná 500 o, àwọn èrè tó wọlé ní 1,000, one five, that is two five. Tá bá yọ kúrò nínú 500, èrè wa kù 2,000. Ìyẹn ni trading. But nínú trading, a kì í sanwó ná, a kì í sanwó ọmọṣẹ́, a kì í sanwó mọ́tò. Kó ta nílò ní laptop wa àti phone wa àti internet pẹ̀lú ọpọlọ ìmọ̀ àti owó tá a fi sí. Náà tá a bá ti ń ṣe lọ, níjọ́ tá a bá ti ní loss, à ní mindset yẹn pé, à ní èmi o, ara àwọn loss mo ní ni àwọn kan tí mò ń ná láti ṣe òwò trading. Níparí ọ̀sẹ̀ tàbí níparí oṣù, àwa ṣe calculation wa, oye báyìí tí mo loss ní, oye tí mo profit ní, ṣé mo jèrè tàbí ṣé mi ò jèrè? Tó bá ti wá di pé à ń profit 1,000, one five, àwa ń lose bí 2,000, àwa ń lose 3,000, ìyẹn ń ṣe business tó mú èrè wọlé. So gbogbo ẹ̀ náà la máa kọ́ yín, tẹ́ gbọ́dọ̀ mọ̀. Tó yẹ máa rí pé àwọn míì tó máa ti win ní 1,000, the following day wọ́n máa lose 3,000. Ìyẹn ò ṣe trading, kò kí ń ṣe trading. So and then number two, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa béèrè ìbéèrè, because èèyàn tó bá dákẹ́ tí ara bá dákẹ́ o, kò sí pé ojú ń tì mí, ẹ̀mí ìfẹ́ kan fi mí ṣe ẹ̀yẹ, kò sí nǹkan tó jẹ́ bẹ́ẹ̀ ń bí. Tí ò bá ti mọ̀ tàbí tí ò understand kan tó máa ti kọ́ ẹ, nawọ́ sókè. Gbogbo alásanwó ń bí, kò ń ṣe ọ̀fẹ́. Èèyàn tó sanwó, ó sanwó so that kó lè wá kọ́, kó lè mọ̀. Now, kí wá ní àǹfààní pé a sanwó wá débi, a sọ pé ojú ń tì wá, lè nawọ́ sókè, àlè sọ pé ìkan báyìí ni mi ò mọ̀ tẹ́ ń sọ, ẹ ṣàlàyé.
So ẹ jọ̀ọ́, ẹ ká máa béèrè question. And then number three, wọ́n máa fún wa ní iṣẹ́ àmúlọlé, ẹ jẹ́ ká máa ṣe. Ìdí ẹ̀ ni pé a fẹ́ wo bóyá kan tí à ń kọ́ wa, bóyá ó yé wa tàbí ṣé ká tún gbé yẹ̀ wò, ṣé ó yé wa ká tó di pé a máa tẹ̀síwájú. Náà tá a bá fún wa níṣẹ́ àmúlọlé tí a bá ṣe, gẹ́gẹ́ bí primary school tàbí ní àwọn secondary school, tí wọ́n bá fún àwọn akẹ́kọ̀ọ́ lọ níṣẹ́ lọlé tí wọ́n bá ṣe, olùkọ́ wọn lè nà wọ́n. But níbí gbogbo wa ni big man and big woman. Àbí ṣé mo sọ pé àfà ẹ ṣe assignment tó yá, frog jump àbí? No, we are all big people. Nǹkan tá a kàn máa sọ ni pé, well, okay, no problem. So now kí ni yẹn á máa kóra jọ papọ̀, á máa pile up. Now ẹ máa rí i pé àwọn nǹkan wọ́n make owó, àwọn nǹkan wọ́n ṣe kí ni, wọ́n make owó. Ẹlòmíì á máa ní ogun ìdílé, kò ṣe gbogbo ẹ̀ ní ogun ìdílé. Ẹlòmíì òun fúnra ẹ̀ ní ogun ara ẹ̀, àfọwọ́fà. Ẹlòmíì kò ní ogun tó ń bá jà, òun fúnra ẹ̀ gan ló ń bá ara ẹ̀ jà. Kò ṣe gbogbo ẹ̀ ní orí òkè, kò ṣe gbogbo ẹ̀ ní ká gbàdúrà lórí awọ rárá, kò ṣe gbogbo ẹ̀ ní ká lọ da ifá rárá. Ẹlòmíì òun fúnra ẹ̀ ní problem ara ẹ̀. Ṣó yé wa bẹ́ẹ̀ yẹn? So that is it. Tá bá ti ń kọ́ wa, tí ò bá ti yé wa, ẹ béèrè béèrè. Tá bá ti fún wa níṣẹ́ lọ lé, ẹ lọ ṣe assignment. And then kò tún wá ń ṣe pé ká kàn jókòó bẹ́ẹ̀ ni pé a wà nínú cinema house, ká kàn fẹ̀. Àní ká má jókòó, ká má relax o, but kò ń ṣe pé ká wá fẹ̀, ká wá dára sílẹ̀, ká má participate in class. No, ìyẹn kọ́. Ẹ jẹ́ ká participate. Nǹkan tó máa ti ń sọ nínú class tó ń ṣe lọ, ìgbà míì gan olùkọ́ gan lè ṣe mistake tó jẹ́ pé ẹ̀yin gan lè máa pàkíyèsí olùkọ́ pé ẹ ṣàkíní báyìí kọ́lẹ̀ kọ̀ọ̀kan báyìí lẹ̀ ẹ̀hẹ́n. Ìyẹn túmọ̀ sí pé à ń fọkàn bá lọ. Ṣé wàá bẹ́ẹ̀ yẹn jọ? Because nílé ayé yìí, òtítọ́ tó korò ni pé kò ṣe gbogbo èèyàn ló máa ṣoríire. Kò ń sọ̀rọ̀ èpè, reality life ni. But yẹn fúnra ẹ̀ lè fúnra ẹ̀ fọwọ́ ara ẹ̀ kọ kádàrá ara ẹ̀. That is it. Èèyàn tó bá fẹ́ ṣoríire, ó lè fúnra ẹ̀ plan ọ̀nà tó máa ṣoríire kó dẹ̀ gbà. Èèyàn tó bá fẹ́ ṣe orí kinní náà, opposite ẹ̀ náà, òun ló rọrùn jù, òun yẹn ló rọrùn jù. Àti gun òkè ó nira, but àti jábọ́ òun ló simple jù, òun ló simple jù. Àní jábọ́ o, òkè la máa lọ o. So ẹ jọ̀ọ́, jẹ́ ká máa fọkàn bá lọ. And then instruction tá a bá ti fún wa, jẹ́ ká máa tẹ̀lé. Ẹ jẹ́ ká máa ṣe kí ni, ká máa tẹ̀lé. Tá a bá sọ pé eléyìí ni kẹ́ ṣe, ó ní ìta sọ pé eléyìí ni kẹ́ ṣe, ẹ má ṣe báyìí, ẹ má ṣe. Ẹ jọ̀ọ́, ẹ follow instruction. Ṣé ìbéèrè wà?
Ìbéèrè pé gbogbo tẹ́ ẹ sọ náà ni lecturer ti ṣàlàyé.
So
Ní introduction, a dẹ̀ ti gbọ́ ọ̀pọ̀lọpọ̀ náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà pé ẹni máa fún wàrà kìnìún ni wọ́n ló gbà
So that is it. All right, brother, ṣé kò sí ìbéèrè?
Àwọn tó wà náà bí ó ní ìdí kan àti kejì náà ti wá because àpọ̀jù báyìí lọ níjọ́.
Ẹ rí báyìí pé kíláàsì kún tọ̀hún èèyàn wá báyìí, bóyá torí trading signal tá ti send ní ẹlòmíì ti wọ náà tó ti make owó tó wò pé ah, weekend ti yá, no problem, okay, let's go. Okay, our tutor, ẹ lè take over.